Ẹni bá máa gbé kó bá a ṣèdárò aró, èèyàn tó máa lùkò kó bá a ṣèdárò osùn, ẹni mọ lékèèlèké ẹ bá wa dárò ẹ fún un. Ikú pa bírí abírí kú o, ikú pa bìrì abìrí rọ̀run alákejì. Kò sẹ́ni tí ò ní kú, kò sẹ́ni tó kọ bàbá ò ní dìgbòrò. Kábíyèsí aláyélúwà Ọba Abdulkabir Adélàjà Kọ́láwọlé Agbábíàká òdùdù bẹ̀rẹ̀dù. Bàbá ṣe bẹ́ẹ̀, bàbá lọ. Kábíyèsí Ọ̀sọ́lọ̀ wàjà o, Ọ̀sọ́lọ̀ ti ìlú Ìsọlọ̀, erinwó àjànàkú ti sùn bí òkè. Ẹni tó ti kú ó kọjá ẹni tá à ń kọ̀wé sí. Èyí la fi ń kí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá pé a kú lédè kábíyèsí Ọ̀sọ́lọ̀. Pàápàá jùlọ a kí gbogbo ọba ilẹ̀ Àwórì pé a kú lédè kábíyèsí Ọ̀sọ́lọ̀ ti ìlú Ìsọlọ̀. Ọdún ájì síra wọn, ọdún ájì síra wọn. Ìgbàlẹ̀ tí eégún ti ìlú Ìsọlọ̀ la wà yìí, níbi tí àwọn eégún tán ti ṣe ẹ̀yẹ ẹgbẹ̀yìn fún kábíyèsí Ọ̀sọ́lọ̀. Ẹ jẹ́ ká wo bí ó ṣe lọ sí. Mò ń bọ̀. Lénìí tá à ń ṣe ẹ̀yẹ fún kábíyèsí Ọ̀sọ́lọ̀ ti ìlú Ìsọlọ̀ yìí, gbogbo eégún tó wà ń sọlọ̀ pátápátá ló máa jáde láti ṣẹ̀yẹ fọ́ba, látorí olórí eégún títí dórí gbogbo àwọn alágbádá ni ó. Eégún tó kọ́kọ́ jáde láàárọ̀ òun lẹ̀ ń wò tó ń ṣẹ̀yẹ lọ́wọ́ yìí. Kò sí eégún tí ò ní jáde fún ọba Ọ̀sọ́lọ̀ lénìí. A kí gbogbo olórí ọba pé ẹ kú lédè o, ẹ kú ara fẹ́ra kù ti kábíyèsí. Bákan náà a kí gbogbo olóyè ti ìlú Ìsọlọ̀, ẹ kú lédè ọba. Gbogbo ọmọ Ìsọlọ̀, ará ojúlùmọ̀ nílùú Ìsọlọ̀, a kí i pé ẹ kú lédè kábíyèsí Ọ̀sọ́lọ̀. Gbogbo ọmọ ìlú Ọ̀tà, ẹ kú lédè ẹni tó lọ. Kábíyèsí ọba Abdulkabiru Adéyẹmí ọba Láńlẹ́gẹ́ Láńlẹ́gẹ́ ẹkùn, ẹ kú lédè kábíyèsí Ọ̀sọ́lọ̀ ti ìlú Ìsọlọ̀. Ọba Ọlọ́fin ti ìlú Ìṣẹ́rí, ẹ kú lédè kábíyèsí Ọ̀sọ́lọ̀ o. Gbogbo ọba nílẹ̀ Àwórì, a kú lédè kábíyèsí. Ọdún ájìn síra wọn. Gbogbo ọmọ Àwórì, a kú lédè kábíyèsí Ọ̀sọ́lọ̀. Gbogbo ọba nílẹ̀ Àwórì, a kú lédè kábíyèsí Ọ̀sọ́lọ̀. Látòrí Olúmẹ̀gbọ́n Àjáyè, a kú lédè kábíyèsí Ọ̀sọ́lọ̀ o. Elégùṣì, a kú lédè o. Ọba Onírù, ọba Ìmàyín, Adíjọ́bowó jẹ́ jìnwìnjìnwìn ìlẹ̀kẹ̀, a kú lédè kábíyèsí Ọ̀sọ́lọ̀. Oníbà ẹkùn Akọ́lédọyẹ, a kú lédè kábíyèsí Ọ̀sọ́lọ̀ o. Ọlọ́tọ̀ ti ìlú Ọ̀tọ̀ Àwórì, a kú lédè kábíyèsí Ọ̀sọ́lọ̀. Ọba Ẹlẹ́gbẹ́dá, a kú lédè Ọ̀sọ́lọ̀ o. Oníkọ̀tún Agùnlóyè, a kú lédè kábíyèsí Ọ̀sọ́lọ̀. Ọba Elégbè, a kú lédè kábíyèsí o.
Ọ̀yádolú òun ló jáde tó ń forí balẹ̀ yìí. Ọ̀yádolú, eégún kábíyèsí Ọsọ́lọ̀ ti ìlú Ìsọlọ̀ fúnra wọn ni. Ọ̀yádolú, gbogbo ọmọ Ọ̀yádolú, gbogbo ọmọ Agbábíàká, gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin ọmọ ìlú Fẹ́mi lóyè, gbogbo yín mo kí, ẹ kú lédè o. Eégún alágbádá mi ló tún ti jáde tó ń forí balẹ̀ yìí, ìmí ló tún bọ̀. Ṣé ẹ̀gbà gẹ́gẹ́ mo ní gbogbo agbádá tó wà ní Ìsọlọ̀, gbogbo eégún pátápátá nílùú Ìsọlọ̀ ló máa ṣẹ̀yẹ fọ́ba lénìí. Kábíyèsí Òjòmú Láṣẹ, ẹ kú lédè. Níbi ẹ̀yẹ gbẹ̀yìn kábíyèsí Ọsọ́lọ̀, ibẹ̀ náà la ṣe wà níbi tí àwọn eégún tí wọ́n ti ń jáde, tí wọ́n ti wá ń dé tó ń kọsẹ̀ nígbàlẹ̀. Gbogbo àwọn alágbádá wọ́n ti ń dé sí ìgbàlẹ̀ báyìí tí wọ́n ń kọsẹ̀. Bákan náà wọ́n ń kí gbogbo àwọn àlejò àtàwọn olóyè tó wà ń kalẹ̀. Gbogbo àmọ́ Àwórì, àkó ara fẹ́ra kù ọba Ọsọ́lọ̀ o. Ọba Oníjàníkí, àkúlédè kábíyèsí Ọsọ́lọ̀ o. Kábíyèsí ọlọ́jà ti Ìgbẹ́sà, àkó ara fẹ́ra kù o. Gbogbo àwọn Òṣùgbó ti ìlú Ìsọlọ̀, àkúlédè ọba. Bákan náà gbogbo ọlọ́jẹ̀ nílùú Ìsọlọ̀, àkúlédè kábíyèsí Ọsọ́lọ̀ o. Àwọn ìyá àgbà ọ̀jẹ̀ ti ìlú Ìsọlọ̀ ni wọ́n ń kọrin yìí. Jẹ́ ká gbórin ìdárayá lẹ́nu wọn. Àwọn alágbádá ló ti ń dé lóníranran yìí. Ẹ̀rí wọ́n ti ń fẹsẹ̀ rájó. Bákan náà ń forí balẹ̀ fún oníbàtà.
Àwọn eégún alágbádá àwọn náà ń fẹsẹ̀ rájò lọ́ọ́lọ́ọ́ báyìí. Kábíyèsí ọba Fatai Ọjọ́rá ọmọ Ọjọ́rá Àpásà, akúlédè tí kábíyèsí Ọsọ́lọ̀ o. Alágbára, akúlédè kábíyèsí Ọsọ́lọ̀. Bí àwọn eégún yìí ṣe dé sí ìgbàlẹ̀ ni wọ́n ń jáde tí wọ́n fẹsẹ̀ rajó níwájú ìgbàlẹ̀ yìí. Wọ́n sì máa padà lọ sí ààfin kábíyèsí aláìlúwà ọba Ọsọ́lọ̀ ti ìlú Ìsọlọ̀ láti lọ ṣe ayẹyẹ, láti ṣeré tó máa dá alárayá, máa pidán lóríṣiríṣi lénìí. Ẹ̀yẹ kẹyìn là ń ṣe fún kábíyèsí. Gbogbo ọ̀jẹ̀ ní gbogbo ilẹ̀ Àwórì, gbogbo yín la kí o. Gbogbo Òṣùgbó, Àwo, gbogbo yín la kí pé akúlédè kábíyèsí Ọsọ́lọ̀ ti ìlú Ìsọlọ̀. Mo kí ọba Olú ti ìlú Agége, akúlédè kábíyèsí Ọsọ́lọ̀ o. Kábíyèsí Onítìrẹ Ọ̀fọ́rọ́ ọmọ Òrìṣẹ́ṣẹ́ nìbà, akúlédè kábíyèsí Ọsọ́lọ̀. Bákan náà ọba Aláìgé ti orílẹ̀ Àìgé, àkúlédè kábíyèsí Ọsọ́lọ̀. Ẹ jẹ́ ká gbọ́ ewì lẹ́nu àwọn eégún wọ́n ṣe kí kábíyèsí Ọsọ́lọ̀.
Agbábíàká òdùdù gbẹrẹdù. Ọmọ jagun àlùkò tó lọ sọ̀rọ̀ rẹ̀ dédé owó. Ọmọ ẹlẹ́gbẹ̀jì bàbá ọlọ́tàkùn lọkọ̀ọ̀run. Ọmọ ta lọ́kọ̀tọ̀ ọmọ wọn léjìgbò.
Ẹṣẹ́ o, Adélẹ̀já lọ lọ́wọ́ lọ, ọ̀sán lọ sí ọmọ Akínbáyé. Ikú ní kàánú, ikú ròrò púpọ̀, ìbákú ló jẹ ayé. Ẹgbẹ́ mi rọ̀ jẹ́ ọ̀run lọ sí, ẹ mọ́ rí mi ra pín ni, ẹ mẹ́sọ̀ọ̀sì mi rè gbàlẹ̀, bó bá di ìrọ̀lẹ́ ẹ̀dẹ̀, kí ẹ̀yà mọ́ mẹ́lòmí ìṣàwọ̀, ẹ jẹ́ eriwo o. Ẹ̀yọ́ ọmọ sọ́lọ́sì eriwo o, eriwo o. Ẹ̀yọ́ ọmọ gbẹ́gbẹ́ eriwo o, eriwo o. Ẹ̀yọ́ ọmọ gbẹ́gbẹ́ eriwo o. Erí ṣubú òkè wípé
Ṣẹlẹ̀dẹ̀ lẹ́yìn rẹ, gbogbo ẹbí ṣẹlẹ̀dẹ̀ lẹ́yìn rẹ, ọmọ ṣẹlẹ̀dẹ̀ lẹ́yìn rẹ.
Bàbá jẹ́ gbogbo ẹni tó wọ ṣùṣù tó pàlà ní Adélájà fáwọn o. Tó bá bí gbọmọ oníkù kan, akọ́lé méjì sígbó. Akọ́lé méjì sẹ́rù ọ̀nà, ṣọ̀pọ̀nù ẹ̀wọ̀rì gbé òpó ní ìtọ̀hún lọ. Ọjọ́rú lẹ́mọdé tí ká àmì ọmọ àjíkọ́nù bí abẹ́. Ọjọ́ lọ́lọ́ lẹ́wọ̀n lọ. Kò ní gòtò fún bàbá ẹlòmíì. Ẹ má kú ojú ọkọ di. Àfẹ́ ìmọ̀jòkó ẹ̀dùn sàájọ̀fọ̀. Òkú lẹ́rù òníye. Àwọn èèyàn wọn ò máa yẹ̀rù pẹ́lẹ̀.
Ayẹrẹ fẹ́ o, mo ṣe léde lẹ́yìn rẹ, Àlàní tó dání tí ó tiẹ̀ sílé ayé mọ́. Kábíyèsí Abádélájà bí ọba ti dọ̀rọ̀ gbọ̀rún lọ́wọ́ ọmọjọ, mi ò lè kó ọmọ jọkùn, mi tún lè kó ọmọ jọkọ̀ lọ. Ìwọ.
Àwọn ni ó kàkà kí èkó, kàkà kí ògùn, kàkà kí ẹ̀rí bọ́lá jogún. Àwọn ni ó kàkà kí ìsọ̀lọ̀ tó tẹ títì látẹ̀wò kòkó torí ìgbẹ́. Táwọn bá kú, àwọn sọ̀rọ̀ lẹ́yìn àwo gbogbo òjèlú sọ̀rọ̀ parapọ̀ lọ́kùnrin lóbìnrin ó ṣe lédè lẹ́yìn bàbá.
Orí adé o.
Àjẹkẹ́ dúró náà ṣe sùúrù.
Ẹ̀yin tí kọ́ ilé ẹ̀rí ti wó. Adélájà, àtàpàkò sí lọ́wọ́ mọ̀ káàdì lágbá ẹjọ́ sí lórí mọ́ orí ti dà.
Wọ́n bá yọ mẹ́lò mìíràn lókun o. Wọ́n bá yọ mẹ́lò mìíràn lókun o. Kí ló bá lọ? Omi àjàlóló. Kí ló bá lọ? Omi àjàlóló. Adélájà ló bá lọ. Mọ́ṣáláṣí ló bá lọ. Omi àjàlóló. Kàbírù ló bá lọ. Omi àjàlóló. Ọmọ Olúṣí ló bá lọ.
Ṣé ẹ ti gbọ́ bí àwọn eégún wọ́n ṣe ṣèdárò ọba Ọ̀sọ́lọ̀? Wọ́n kéwì, wọ́n ké oríkì lóníranran kábíyèsí ọmọ Ọ̀sọ́lọ̀ ṣì. Eégún tí àrí yìí tó jáde yìí, òun ni wọ̀wọ̀ wọ̀wọ̀ láti ìlú Ìdímù. Òun náà wá ṣe ẹ̀yẹ fún ọba Ọ̀sọ́lọ̀. Olórí eégún ló jáde yìí o, ẹ̀gẹ́ olókìkí àrán abara ń re bí oúnjẹ. Olórí eégún ti ìlú Ìsọlọ̀ ló jáde láti wá ṣe ẹ̀yẹ kẹyìn fọba. Ṣé ẹ gbàgbé pé mo sọ níbẹ̀rẹ̀ fọ́nrán yìí pé gbogbo eégún ìlú Ìsọlọ̀ pátápátá ló ṣẹ̀yẹ fọba lénìí, pé gbogbo wọn pátá lẹ máa rí wò. Olórí eégún ló jáde yìí, òun ló ń kí àwọn ìyá àgbà ọ̀jẹ̀ yìí tó ń fẹsẹ̀ rájó. Bákan náà làwọn náà wọ́n ń kọ orin ìdárayá fún olórí eégún ló mú jó ní mùkúlùmùkẹ́. Ẹ̀yẹ ẹgbẹ̀yìn ọba là ń ṣe.
Ìjó yìí pọ̀, olórí eégún ti ìlú Ìsọlọ̀. Eré ọba là ń ṣe lénìí, gbogbo ara la gbọ́dọ̀ fi ṣe. Mo fi àsìkò yìí mo fi kí gbogbo ọmọ Ìsọlọ̀ṣì nílùú Ọ̀tà, ẹ kú lédè ẹni yín tó lọ o. Torí kábíyèsí Ọsọ́lọ̀ ti ìlú Ìsọlọ̀, ọmọ Ìsọlọ̀ṣì nílùú Ọ̀tà ni wọ́n. Kábíyèsí Ọlọ́tà, ẹ kú lédè ẹni yín tó lọ o. Olórí eégún àti gbogbo eégún pátápátá wọ́n ti kán sílùú báyìí. Kábíyèsí Ọlọ́dàn, mo kí ẹ̀yin náà pé àkúlédè. Oníkógbó, àkúlédè kábíyèsí Ọ̀sọ́lọ̀ o. Onígbòkó ti orílẹ̀ gbòkó lọ́hùn-ún, àkúlédè kábíyèsí Ọ̀sọ́lọ̀. Ọba Elékòó, olówó Èkó, àkúlédè kábíyèsí Ọ̀sọ́lọ̀ o. Gbogbo Ọ̀tọ̀ Ìdó, àkúlédè kábíyèsí Ọ̀sọ́lọ̀. Ojúbọ Èṣù ti Panọ̀dà nílùú Ìsọlọ̀, bẹ́ẹ̀ lólórí eégún àtọ́n ti kọsẹ̀ yìí. Àwọn ibi tó tọ́ àti àwọn ibi tó yẹ ni olórí eégún ló ti ń kọsẹ̀ báyìí. Ṣé ẹ gbàgbé pé mo ní wọ́n ti kán sílùú, wọ́n ti ń wọ́ gbogbo ìlú Ìsọlọ̀ lọ báyìí. Wọ́n ṣe máa kọsẹ̀ ní gbogbo ojú òòṣà àtòjú ibi tó bá tọ́ àti tó yẹ lénìí nìyẹn, kó tó di pé wọ́n wá lọ síbi tí wọ́n ti máa ṣeré láàfin kábíyèsí Ọ̀sọ́lọ̀ ti ìlú Ìsọlọ̀.
Gẹ́ olókìkí àrán abara ń re bí oúnjẹ ijó yìí pọ̀. Ó yá, ẹ fọ́ lórí eégún láyé o. Ẹ̀sà ti ìlú Ìsọlọ̀, ibẹ̀ ni olórí eégún dé yìí àti gbogbo eégún. Ibẹ̀ ni wọ́n ti ń jó táwọn ìyá àgbà ọ̀jẹ̀ tó ń kọrin ìdárayá ní mẹ́sàn-án mẹ́wàá yìí. Kábíyèsí Ọsọ́lọ̀. Erinwo àjànàkú sùn bí òkè. Kábíyèsí ṣe bẹ́ẹ̀, ó lọ. Ọ̀sọ́lọ̀ lọ òdìkòtò fọmọ bàbá ẹlòmíì, àwọn eléégún ṣe ń sọ nìyẹn. Ọba Ọsọ́lọ̀ wàjà o.